أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إله الأولين والآخرين، والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه أجمعين، وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، وقال النبي صلى الله عليه وسلم: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابين. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ ìkẹ́gẹ́ fún aṣáájú wa Ànábì Muhammad. Ọba tí adúpẹ́ fún tàǹkì yẹn náà ni ọba àwọn tàná, ọba àwọn tòní, léyìí tó já sí pé ọba mi yẹn nìkan lọ́ba tó já sí pé ní la yadillu wala yansa, ọ̀rọ̀ kì í máa sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run èyí sì máa gbàgbé ọ̀rọ̀. Ọlọ́run ọba mi èyí ṣe àṣìṣe, ẹnu èyí máa ṣe Ọlọ́run ọba gbé, torí pé ọba tó yàtọ̀ ni. Ló fi já sí pé ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ẹni Ọlọ́run bá rán sí wa tí ń jẹ́ ní ẹ̀ṣà tọ́lọ́run gbé dìde, Ọlọ́run dá yàtọ̀, Ọlọ́run fún lọ́lá, kò sí tọ́lọ́run ọba mi ò fún. Kọ́lọ́n bá wa kí ànábì sallallahu alayhi wa sallam àtàwọn ọmọlẹ́yìn rẹ̀, tánàbì náà sì jẹ́ òye wa wípé gbogbo ìran ènìyàn láyé ni ó máa ṣe àṣìṣe, àmì èyí tó lóore jù nínú alátiṣe náà làwọn tí wọ́n máa padà ń bẹ̀. Àṣìṣe eléyìí tá a wá wí, òun náà ni khata'ul lafzi, àṣìṣe wípé kéèyàn fẹ́ sọ nǹkan kí ẹnu ṣìyàn gbé kó sọ nǹkan míì. Ó máa ń rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, kò sẹ́ni tí èyí ṣẹlẹ̀ sí, ẹnìkan ò mórí bọ́ ń bẹ̀ àfọlọ́run. Àwọn kan pè mí ṣàkíyèsí lórí eré lẹ́kṣọ̀ tí mo ṣe lánàá wípé ibì kan ń bẹ, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ ń bẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ja'alna likulli nabiyyin aduwwan, àwọn Ọlọ́run ní àwọn Ọlọ́run ti ṣe fún gbogbo ànábì kankan ọ̀tá. Àwọn ọ̀tá tá à ń sọ yìí, minal ins wal jinn, ẹ máa rí wọn nínú ènìyàn, nínú àlìjànú. Yuhi ba'duhum ila ba'din sukhrufal qawli gurura, tí wọ́n fẹ́ máa lo àwọn ọ̀rọ̀ ẹ̀tàn, ọ̀rọ̀ ète láti máa fi ba ọkàn àwọn èèyàn jẹ́, ba làákàyè àwọn èèyàn jẹ́, ba ẹ̀mí àwọn èèyàn jẹ́ lórí ọ̀rọ̀ tó bá jẹ́ òtítọ́ àti òdodo. So wọ́n ní níbẹ̀ mo fẹ́ mo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níbẹ̀ ni wípé nígbà tí anabi sallallahu alayhi wa sallam tó jáde láyé, Abubakar àti Umar radiyallahu ta'ala anhuma, àwọn méjèèjì wọn láǹfààní, wọn láàyè láti wà ní láti mọ bí wọ́n ṣe sìnkú ànẹ́bì, wọ́n mọ bí wọ́n ṣe kírun sànẹ́bì lára, wọ́n mọ bí wọ́n ṣe wẹ̀kú ànẹ́bì. Mo sì ti sọ rí tí iṣẹ́ kan sọmọ wa tún sọ lánàá, wọ́n wá nígbà tí mò ń sọ yẹn, èyí tó yẹ kí n sọ Abubakar àti Umar, wọ́n lẹ́nu gbé mi, mo sọ pé Abubakar àti Ali. Hadha khata'u lafzi gbolo ẹ̀ tó bí kí ẹ́ẹ̀rí àwọn ṣayatinul jinni wal insi yẹn, ibẹ̀ yẹn ni wọ́n lọ gé, wọ́n fi gbogbo ẹ̀rí tí wọ́n mú wá yẹn lẹ̀ pẹ̀lú gbogbo àwọn athar, asma'ul kutub, almujalladat wa safahat takóòtì yẹn kò ní kàn wọ́n látara bí báwo la ṣe fẹ́ bà ọ̀rọ̀ yìí jẹ́, báwo la ṣe da ọ̀rọ̀ yìí nù lẹ́kùn wọn lè lọ gé bẹ̀ yẹn. Ntí mo gbà lérò ń bẹ̀, ntí mo gbà lérò ń bẹ̀ tí mo fẹ́ sọ ń bẹ̀, mo sì ti sọ rí, kì í ṣe ẹ̀kan, mo ti sọ idamarat láì mọ iye àwọn àgbà nínú àwọn lẹ́kṣọ̀ kankan tá à ń ṣe wípé Abubakar àti Umar radiyallahu ta'ala anhuma, wọn àmọ́ bí wọ́n ṣe sìnkú ànẹ́bì, wọn àmọ́ bí wọ́n ṣe wẹ̀kú ànẹ́bì, wọn àmọ́ bí wọ́n ṣe kọ́ kírun sànẹ́bì lára, torí wípé wọ́n ní ṣígàl níbi ọ̀rọ̀ khilafa kò lè bọ́ sọ́dọ̀ àwọn. Ìyẹn náà ló fi rọrùn fún wọn látara pé àwọn aráalé ànẹ́bì kún fún bànújẹ́ ń tó ṣẹlẹ̀ sí wọn. So àwọn èèyàn kan, ẹnìkan ti kọ́kọ́ pè mí láàárọ̀, èmi ò ká kún, ẹnìkan náà tó wá mẹ́sẹ̀gì mi ní ìsìn. So ìlà bí èèyàn bá wá ń lọ ń gérú ẹ̀, ìyẹn lẹ́ẹ̀ máa fi mọ̀ pé ẹni yẹn ní àdánwò tí ò lè san. Irú ẹni yẹn ẹ máa mọ̀ pé àwọn wèrè tí psychiatric ò lè gbà. Ẹ bá gbé wọn ní psychiatric, mo mọ̀ pọ́pọ́ èèyàn ló gbọ́ mi yé, wàláhì. Àfáwà Mu'is Khan, wàláhì, wọ́n ní we understand that is slip of tongue, wàláhì. Èmi náà mọ̀ Torí pé ẹ̀yin tó bá fi ẹ̀mí tó dáa, tọkàn tó lálàáfíà, yàtọ̀ sẹ́mi ìkórira, àmọ́ ìṣesí àwọn ọ̀tá ànẹ́bì, ọ̀tá Islam, ọ̀tá Al-Qur'an, ọ̀nà tí wọ́n máa ń gbà nìyẹn, káwọn sáà rí kinní kan táwọn lè mú wá láti fi da òdodo nù. Ọlọ́run dẹ̀ sọ fún ọ̀nà Al-Qur'an yìí pé wa madha ba'da al-haqqi illa ad-dalal. Kí lèèyàn, kí ni ó kọlu ènìyàn lẹ́yìn tí wọ́n bá fi òdodo mọ́, tí ò bá ti gbà, kò sí ní tí ó gbà ń bẹ̀ kọjá kó sọnù lọ. Ọlọ́mọdé àṣìnà, ọlọ́mọdé àṣìwí, ọlọ́mọdé àṣìsọ. Mo wá rọ̀ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ àtẹ̀yin ọ̀tá náà, ẹ bá mi ṣí ẹ rẹ̀ bẹ́ẹ̀ ṣe bá mi ṣí ẹ ibi tí wọ́n lọ gé lórí yìí pé mo sọ yìí pé obìnrin tó ń ṣe nǹkan oṣù ó lè gbà ẹ̀ tẹ́ gé bẹ́ẹ̀ yẹn tí mo ní mo padà wá tìrìtì ẹ̀ tẹ́ pé ní àgbákò fatawa. Adúpẹ́ lọ́dọ̀ yín, torí pé gbogbo ẹni tí ò tí ì gbọ́ pé mo ti tírìtì fídíò nì lọ́dún kejì sẹ́yìn nísìnyí. Kódà mo ṣe fídíò bíi 6 lórí ẹ̀ ní last year. Mo tún wá lọ́dún yìí, mo tún wá tún un ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn èèyàn gbọ́ yé gan. Gbígbọ́ yé tí wọ́n gbọ́ yìí ni wọ́n fi ń béèrè lọ́wọ́ yín pé kẹ́ ẹ mẹ́rìí wá, ẹ̀ sì rẹ́rìí mú wá lillahi alhamd. So mo wá dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ sáré bá wa bọ́ sórí ètò, àtẹ̀yin tẹ́ ẹ pè. Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó jẹ́ kọ́rọ̀ yín bọ́ sẹ́sọ̀. Kódà mo tún lecture wa tí ó fi continue lórí ohun ìní ànẹ́bì tí ń jẹ́ ogún ẹ̀, so yóò kàn ọjọ́ Thursday ni, torí pé àwọn àtúnṣe kan wà tá à ń ṣe níbi tá a ti ń ṣe lecture tó bùkátà àwọn ìnáwó. Alhamdulillahi pé iṣẹ́ ti ń lọ lórí ẹ̀, Ọlọ́run ní yóò bàjẹ́. So Ọlọ́run kó ràn wá lọ́wọ́. So mo dẹ̀ tún sọ akánú tíra wípé Ali àbí asàfúlà, Umar àti Abubakar, wọn mọ bí wọ́n ṣe sìnkú Fatima. Kódà Ali ò sọ fún wọn pé ó kú, torí pé àsọlẹ̀ Fatima má jẹ́ wọn gbọ́ o, látara àyà tí wọ́n fi jẹ mí lódiwọ̀n. Tẹ́ bá ń wo àwọn ìwà tí ò dáa láti ba òtítọ́ jẹ́, á máa kó òtítọ́ nì jáde jù bẹ́ẹ̀ lọ. Wallahi, àwọn ń fẹ́ ba àwọn òtítọ́ yẹn jẹ́, àwọn ò fẹ́ tán ayé. Wallahi, ọ̀pọ̀lọpọ̀ gbà mí, àwọn nǹkan míì tá à ń kó jáde yẹn, á láníyàn yìí pé ká kó jáde láwọn àsìkò yẹn. Lóòótọ́, ó máa ń wà in the program. So ńgbà táwọn bá wá dé tán fẹ́ bàjẹ́, láwa lọ jáde tán. Kàkí mo ní topic kan ní mo fẹ́ treat pé ǹjẹ́ ayé yìí máa parẹ́? Wallahi, àyà Kùránì ni màá lò. Ṣàpẹ́ ti gé yẹn náà gbà kan. Lẹ́yìn tá a bá parí ọ̀rọ̀ ogún ànábì, àá wà bọ́ sórí yẹn ló fi mọ̀ yí pé wallahi qad tarakna al-Qur'ana batata, àti pa Kùránì ti pátápátá. Àmọ́ ntọ́lọ́hún sọ ń bẹ̀, wọ́n ti fi àwọn ahadithun wa riwayatun wa kharafatun wa abatilun wa israiliyatun wa mawdu'atun, wọ́n ti kó sínú làákàyè wa débi pé alukurani ò fẹ́ wọ bẹ̀ mọ́. Astaghfirullah alazim. Allahumma ahdina jami'an ya rabbal alamin, innaka afuwun karimun tuhibbul afwa fa'fu anna. Béèyàn bá wá jẹ́ ẹni rè, tó bá jẹ́ ẹni rè, ò ní rí tí ò dáa kó fẹ́ bá kẹ́. So àwọn kan ń sọ fún wa wípé ṣí àníwá, wallahi lastu shi'iyyan. Ìwọ náà tó dẹ̀ ń sọ, máa rotí pọ́lọ́wọ́n bá ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ bọ́. Mo gbà yí pé ṣí àó mùsùlùmí ni wọ́n, mo sì gbà pé onísúnnà o, mùsùlùmí ni wọ́n. Ẹnìkan ò pé tán nínú àwọn onísúnnà, gùláàtù ń bẹ nínú wọn, àwọn extremist. Nínú àwọn oníṣíà, gùláàtù ń bẹ nínú wọn, àwọn èèyàn rí ń bẹ nínú wọn, èèyàn dáadáa náà wà nínú súnnà. Ṣe báwọn súnnà kan là ń pè ní àṣàyíra, àwọn kan ní màtòròdì, àwọn èyí báyé jẹ́. Ṣe báwọn sàlàfíà ni wọ́n wá dá irú àwọn ni wọ́n lọ mú àwọn àrònú àwọn yahudiya wa nasaraniya ni wọ́n gbé wá sínú Islam. Kódà débi àwọn aqaidul mushrikin, wọ́n gbénú ẹ̀ wọnú Islam, wọ́n wá sọ́dà kídà, wọ́n wá kó lẹ́yìn ànábì. Eléyìí kò ní ju báyìí náà lọ. Jazakumullahu khaira jami. Gbogbo ẹ̀yin tẹ́ pè wá sákèésí pé nítorí pé àwọn shayatinul jinni wal insi yẹn, ó lè jẹ́ bẹ́ẹ̀ yẹn ni wọ́n lọ gé tí wọ́n mọ̀ bí káàkiri. Ẹ dákun, ẹ bá wa jẹ́ kékeré náà kó rìn dáadáa káwọn èèyàn lè mọ̀, torí pé a mọ̀ wọ́n, wọn fẹ́ràn òtítọ́, wọn fẹ́ràn Ọlọ́run, wọn fẹ́ràn ànábì, wọn fẹ́ràn alukur'an, wọn fẹ́ràn Islam, wọn sì fẹ́ràn mùsùlùmí. Kọ́lọ́n dákun, tún ọkàn wa ṣe, tún ẹ̀mí wa ṣe, kó kọ́ wa máa ṣe. Gbogbo bàtà bá ti ń sọ̀rọ̀, kódà ó ń ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run gan, ó ń ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì. Àti rí ibi tẹ́lòmíì fẹ́ sọ̀rọ̀ yìí pé anta rabbi wa ana rabbuka, tó já sí pé anta rabbi ló fẹ́ wí, ana rabbuka ló lọ sọ, tẹnu sì gbé. Àmọ́ tó wà nínú ọkàn lọ́lọ́run máa wò, kìí ṣe tó jáde nínú ahọ́n yẹn. Jazakumullahu khairan jasa. Gbogbo yín tẹ́ bá wa ṣe ètò yìí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, kó bá mi ràn yín lọ́wọ́.
Lọ́la la ilaha illallah. Látòrí àfàwà Adémọ́lá Murtala, ọ̀rọ̀ yóò ní dàrú. Máyọ̀wá fún iṣẹ́, ọ̀rọ̀ tí yín náà ní bàjẹ́. Yusuf Adébọ̀wálé, ọlọ́mọba mi ṣíjú àánú yín. Abdulrasheed Ajibola, ọlọ́mọba mi wà pẹ̀lú yín. Miskad, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Sheikh Aderiki Abiola, ọlọ́run ní dọ̀rọ̀ yín rú. Abdulwasin Saad, ọlọ́mọba mi jẹ́ iṣẹ́ oríire, káwa náà ṣe oríire, kọ́lọ́mọba wa jẹ́ orí bẹ́ẹ̀ lọ́la la ilaha illallah. Bẹ́ẹ̀ náà ni Fashanu Abdulrasheed Fash, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà Abdulrahim Abdulhawal, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Bákan náà Rasheed Ajibola, Yusuf Olúṣọlá Karim, Abu Malik, ọlọ́mọba mi ṣíjú àánú òyìn, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Suleiman Ọ̀pẹ́lúyẹrú, ọlọ́run ní fi yín lẹ̀. Adémọ́lá Nurudeen, ọlọ́mọba wà pẹ̀lú yín lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣe. Ọlọ́run kárí oníkálukú wa, Ọlọ́run mọ̀ wá, ó máa ń tà ń fẹ́, ó máa ń tà ń béèrè, ó máa ń tà ń wá. Ọlọ́run yóò tẹ̀ wá lọ́wọ́ nírọ̀rùn bí akil hayyil qayyum. Àyàntóyè Abdulrasaq Teslim Magaji, ọlọ́run bá mi ṣíjú àánú òyìn. Ààrẹ Ọmọwálé Amada Abdulfatah Agbájé Bọ́lárìnwá, ọlọ́run bá mi ṣe dáadáa fún oníkálukú. Ọ̀rọ̀ sẹ́kṣẹ́lá pẹ̀lú gbogbo ẹni tá a láǹfààní àti dárúkọ wọn, ọlọ́mọ ọkọ rẹ, ó mọ̀, ó mọ ilé rẹ, ó mọ tó ń fẹ́, ó mọ tó ń béèrè. Ọlọ́run bá àjò tẹ̀ yín lọ́wọ́. Jazakumullahu khairal jasa. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ẹ̀ ní gbà rẹ̀, ẹ̀ ní ra rẹ̀, ẹ̀ ní ṣìrìnrìn, ẹ̀ ní ṣìlẹ̀tẹ̀, àní ròfo, àní gúnlẹ̀ síbùté òfo, òfo ò ní jẹ́ tẹnìkankan wa. Bisimilahi rahman rahim. Bi akiya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin wa ya arhamar rahimin ya arhamar rahimin ya arhamar rahimin. Al-Fatiha. Bisimilahi rahman rahim. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته وإلى اللقاء.